Àjàó ọ̀rọ̀ Awíkonko á sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ṣe. Wà gan ní àfíjì. Ìròyìn ọ̀tá fojúbà làwọn náà ní ká wá fi ṣe ní Abba Ibrahim nílùú Ọ̀yọ́. Wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní Film Village Ibrahim Chatta. Dídé tá a débi lílé ni wọ́n lé wa. Wọ́n ní àìsàn máa ń lé. Normally, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ń bèlè pé téèyàn bá ń ṣe nǹkan dáadáa, kò sí nǹkan tó bá tà bá yìn, kò sí nǹkan tó bá tà bá sọ nípa ẹ̀. Àwa náà wá wo ìgbà bóyá lọ́jọ́ iwájú a máa láǹfààní láti wá ya fíìmù tàbí sinimá ń bẹ̀. Tó pé ká kọ́kọ́ wá wo àyíká, there is something we call location recce. So àkọ́kọ́ fẹ́ wo ibi tá a ti fẹ́ tá a lè rí lò ń bẹ̀. But unfortunately, ìgbà tá a débẹ̀, wọ́n ní kí la wá fún ala wá fún inspection. So wọ́n ní a san ẹgbẹ̀rún mẹ́wàá mẹ́wàá náírà, 10,000 naira. Kò sí nǹkan méjì tí mo rí yẹn sí yàtọ̀ sí pé wọ́n fi ń lé àwọn èèyàn bùgá fáwọn èèyàn, to the best of my understanding, because láti ọdún tó pẹ́ láti ń lọ ṣe tourism, láti ń lọ sí museum, láti ń wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní museum. Ní mi believe pé this is a kind of tourist center tẹ́ kó fọmọ Yorùbá láǹfààní láti ṣàbẹ̀wò síbẹ̀ at any time. Kì í ṣe pé a fẹ́ gbélé tí wọ́n kọ́ síbẹ̀ lọ, kì í ṣe pé a fẹ́ gbà àwọn nǹkan tí wọ́n tò síbẹ̀ lọ, kì í ṣe pé a ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, bí kì í ṣe wípé àwa náà jẹ́ film maker, a jẹ́ producer, a dẹ̀ ti ń gbọ́ròyìn òkèèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá dábàá Ibrahim, tó bá dábàá Ibrahim, tó bá dábàá Ibrahim. Àwa ní ká má dúró lórí pé wọ́n ní wọ́n sọ nìkan, ká wá síbí báyìí. Lóòótọ́, ìdálù níṣèlú, eégún ní gbowó òde ibì kan, ó ní bí wọ́n ṣe tẹ̀lé oníkálukú dó. But notwithstanding, ó yẹ káwọn èèyàn wa kí wọ́n máa consider ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bọ̀ lẹ́yìn. And mostly, mo máa ń sọ̀rọ̀ kan ní pé majority àwọn tí wọ́n pera wọn ní actor yìí tàbí tí wọ́n pera wọn star, níbi tí wọ́n dé ni wọ́n máa ń sábà wò. Wọ́n ń wo ibi tí wọ́n ti ń bọ̀, wọ́n dẹ̀ wo ibi tí wọ́n ń lọ. Wọn kì í wò gba táwọn ń struggle àti ibi táwọn ti bẹ̀rẹ̀. Wọn dẹ̀ kì í wá rántí àtúbọ̀tán mọ́. Ibi tán dé yẹn, bí wọ́n ṣe tó yẹn nìkan náà ni wọ́n máa ń hámà lé lórí. Well, ẹnìkan bá wa sọ̀rọ̀ bí àwọn ọmọọṣẹ́ wọn àbáwọn tó ń gbóbèrè lọ́wọ́ wọn pé ṣé òfin tuntun nìyẹn, ṣé rule nìyẹn? Ó ní hẹ́n. Ibi tó ti wá insult wa ni pé tá a bá ti lè sanwó káyà máa lọ. Ó wà very very insulting.
Kábà lọ, ká máa lọ.
Ẹ tá a bá máa lọ, ká máa lọ, wà very very insulting, because tí n bá wò dáadáa, ẹni tó ń sọ̀rọ̀ yìí, tó bá máa jẹ́ gbé ọmọ mi wájú jẹ́ gbé. And again, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Wọn rí wá ń bí lánàá, wọn rí wá ń jẹta. Àdẹ̀dí bí ká wá tọrọ owó tàbí ká wá tọrọ oúnjẹ. Iṣẹ́ tí wọ́n tó dáa tí Ibrahim Chatta ń ṣe ńlá ní káwa náà wá káwa gbé lárugẹ. N tó bá fi ṣẹlẹ̀ sórí èmi bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé how much more èèyàn tó rú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí ò jẹ́ nǹkan kan tàbí tẹ́nìkan kan ò mọ̀. Kì í ṣe láti bà Ibrahim jẹ́ o tàbí Ibrahim Chatta láti bàjẹ́, because ibi téèyàn ò sí, Ọlọ́run à ń bẹ̀, òun gangan ò sáà sí ń bẹ̀. Bóyá ẹni ẹlẹ́ni wà níbi iṣẹ́, bóyá ẹni ẹlẹ́ni wà níbi tó ti ń rest, kò mọ nǹkan kan. But normally, wọ́n bá ràn yàn ń ṣe ẹrú ńgbà míì, èèyàn máa fi tọ́ máa jẹ. Ilé ikú díẹ̀ káàtó, very very disappointing, because àti Ilé Ifẹ̀ ni mo ti gbéra pé ókè o, ẹ̀já wá ṣàbẹ̀wò sí bíbá yìí o. Ní tí mo bá pàdé ń bí, ó jẹ́ ìjákulẹ̀ ńlá, ó dẹ̀ jẹ́ nǹkan tó dùn mí, because kíní kan ní máa ń ṣẹlẹ̀ lọ́rọ̀ life mi. Èmi náà sí mẹ́ni tó máa ń ro rẹ̀ pín. Kò sí nǹkan tẹ́dá kan ṣe ilé ayé tẹ́lòmíì ò lè ṣe, because majority àwọn èèyàn ló ti ṣe irú nǹkan báyìí sẹ́yìn. Majority àwọn èèyàn ló ti ní film village. Nàìjíríà nìkan kọ́ náà ti ní film village. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì tó padà máa ń ní. Mo máa ń sọ kíní kan, kó ṣáájú mi ní lárí ò túmọ̀ sí pé ó ní lárí jù mí lọ. Kò ṣáájú mi kọ́lé ò túmọ̀ sí pé ó káláràǹbarà. Kò tá ṣáájú mi gun mọ́tò ò túmọ̀ sí pé wọ́n lo gun mọ́tò tó dáa jùlọ láyé. So téèyàn bá wá nírò nǹkan báyìí, ó yẹ kó jẹ́ encouragement fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Ó yẹ kó jẹ́ encouragement fáwọn tí ò tí tí wọ́n ẹ̀sìn aspire, tó wù wọ́n láti jẹ́ òṣèré orí ìtàgé. Well, báyìí bó ní sùwà dé di egun kò dẹ̀ sí. Yorùbá ní eégún fẹ́gún, òòṣà fòòṣà, bó bá ti wo olóró ni ó ṣe nǹkan ẹ̀.
Báyìí ni mo ṣe nǹkan mi. Kò yàtọ̀ tó fi dé lu èbó, bóyá ìṣe tiwọn níbí nìyẹn. Ẹ̀ adúpẹ́ lọ́wọ́ wọn, ṣùgbọ́n ó jẹ́ dùn ọkàn, ó dẹ̀ jẹ́ ìjákulẹ̀ ńlá. Lóòótọ́, ìbànújẹ́ nìkan ò tún lù ú. Wíwá síbi tèmi ò nítumọ̀. Àwọn tẹ́wà tí ń bá ṣe tàbí tí ń bá sọ kò tún rún kankan lára Ibrahim Chatta. But normally, àwọn tí wọ́n bá ń gbà ṣiṣẹ́, ó ní àwọn ẹ̀kọ́ téèyàn máa ń kọ́ wọn. Manner of approach wọ́n lò gan, ó bàjẹ́ gan, because at least ìyẹn máa ní word of encouragement. Ok, ah, báyìí la ṣe ń ṣe ń bẹ̀ yẹn o, ìdí tó fà á tó fi rí bẹ́ẹ̀ lélẹ̀. Because mo béèrè kí lè fẹ́ gba ₦10,000 fún wọn, làwọn máa mú wa yí kálé. Tí n bá lọ sí Cairo ní Egypt, mi rò pé màá san 10,000 kí n tó wo gbogbo nǹkan tí mi ń bẹ̀ kán tó máa gbé mi káàkiri. So kí ni mo wá fẹ́ wò tí mi ò tí ì rí rí? Ilé tá a fa mọ̀ sí lára. So what else? Mo tiẹ̀ tó ká tiẹ̀ sọ pé ₦10,000 ní fún gbogbo wa, ìyẹn ìbá make sense.
Irú àgbékalẹ̀ tó dúró re.
Ẹ̀hẹ́n, normally àwọn artist ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Kò sí kàrámọ̀ kankan ń bẹ̀, kò sẹ́ni tó jábọ́ látọ̀run ń bẹ̀, kò sẹ́ni tó wáyé látọ̀run ń bẹ̀. Ọlọ́run gbogbo wa lọ́wọ́. Àdúrà tí gbogbo ọmọ gbà ní pé kọ́ lọ́wọ́ gbé wa ga, kọ́ lọ́wọ́ fi iṣẹ́ wa bú wa, kó wọ́n fi àjẹ́ wá di iṣẹ́ wa. Akadọ́ra ogungun ẹ̀rí mi ń bì bínú rí, mi ì bínú, ń dẹ̀ lẹ́tọ̀ọ́ láti bínú gan, torí pé wọn ránṣẹ́ pé mo kọ lẹ́tà sí mi. Àyọjú ràn mo ṣe, ojú mọ yá, ojú mọ yá, ìkọjá àyè mo ṣe. Èmi náà kọ́, èmi náà kọ́. Mi ì sì rírun rìn yà bẹ́ẹ̀ o, mi ì rírun rìn yà bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ló gbé mi rìn o. Àbẹ́yìn pẹ̀lẹ́ ní ká lọ àbá Ibrahim lánàá.
Láti lọ àwọn láti abẹ́ lò fún fíìmù náà ni.
Ẹ̀hẹ́n, lẹ́yìn lẹ́ni ká wo bẹ̀, àwọn èèyàn dẹ̀ máa ń lo bẹ̀, àwọn èèyàn dẹ̀ máa ń fi bẹ̀ ṣiṣẹ́ o. Wẹ́ Ọlọ́run dà gbọ́ àlọ́ akadọ́ra gbogbo tí kúkọ́ tàrùn kọ́ á láǹfààní àti tún pàdé. God bless you all. Ó dàbọ̀ o.
Àròyé TV rèé. Ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.